Hamdan wa shukura sira wa jarata, hamdan wa shukura sira wa jarata lillahi rabbil alamina, hamdan wa shukura. Adúpẹ́ lọ́wọ́ Olúwa, ọba àwa ẹ̀dá. Adúpẹ́ lọ́wọ́ Olúwa, ọba alárànṣe, tó fún wa lówó, tó fún wa lọ́mọ, tó fún wa lẹ́mìí gígùn. Adúpẹ́ lọ́wọ́ Olúwa. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, oore àjẹǹjẹ tó ẹ̀ kó mọ bá gbogbo ẹ̀yin olùtẹ́tí sí wa. A mọ̀ ń kíra wa pé a kú oríire, a kú ọdún, a kú àmójúbà oṣù tuntun Ramadan. La fi kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tó ṣọ́ wa látèṣí títí dọdún yìí, òun la dúpẹ́ lọ́dọ̀ ẹ̀, torí pé bá a bá sí láyé mọ́, irú ìta àjókòó tá à ń ṣe yìí tàbí tá à ń gbọ́ yìí nínú ilé wa kò ṣeé ṣe. Gbogbo àwọn tí ó ṣe wá jẹ́ pé àtijọ́ wa ń bẹ látèṣí títí àsìkò tá a wà yìí tí wọ́n ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá a ṣe àforíjì fún wọn. Nínú wọn, òun náà ni bàbá wa Gbọ́láhàn Lawal, tó yẹ pé àwọn ni wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò eléyìí tá à ń gbọ́ yìí. Bí ọdún bíi 2 sẹ́yìn làwọn náà mọ̀ ti bọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú àwọn tá a jọ ń gbọ́ tá à ń ṣàdúrà fún náà nìyẹn. Àwọn ọmọ wọn wá ní ibi tí bàbá fọwọ́ sí, ibi tí wọ́n fi ẹsẹ̀ sí, àwọn ò gbọ́dọ̀ gbé ọwọ́ àtẹsẹ̀ kúrò ńbẹ̀. Àfi káwọn náà mọ ṣe ohun tí bàbá ní káwọn tí bàbá ń ṣe lójú ayé wọn, káwọn náà sì mọ̀ ṣe. Àdúrà wa fún gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀ òun ni pé báyé bàbá ṣe dáa, tẹ́yìn wọn dáa, ẹ̀yin náà ó pẹ́ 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 pẹ́, ayé tí náà ó dáa, ẹ̀yin tí náà ó dáa. Gbogbo àwa tí àjọ wa ń gbọ́ ètò wa yìí láti Òwu Central Mosque, gbogbo wa pátá, àti mọ́mù ni, àti gbogbo àwọn bàbá wa olóyè ni, àti bàbá wa kábíyèsí ni, gbogbo wa la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ò mọ̀ṣẹ́ léyìí ní àṣemọ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. Marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan, ya farhata dinu ya Ramadan, ya kurata lainu lil insan, ata ila lokal akiwan, ala nihayati min Shaban, marhaba bika ya Ramadan, ataita birruhi wa rayyan, wa baita laka bil ghufran, min ajli ma fika min quryan, fi zalika ragimu li shaitan, marhaba bika ya Ramadan. Gbogbo àlejò tó bá dé, tó bá ṣe wọlé, láàmú kíkàbọ̀, láàmú kíkẹ́ mọ́ wọlé. Bẹ́ẹ̀ náà là ń kí Ramadan tọdún yìí pé àà mọ́ wọlé, mọ́ rọra, torí pé gbogbo nǹkan tí Ramadan náà mú wá fún wa, nǹkan tó pọ̀ ni. Ìtutù ojú ó wà nù tí Ramadan mú wá fún wa. A rí i pé ẹ wo bá a ṣe ti ń wá oṣù pé à tó bá ti di alẹ́ ẹjọ́ kan ẹ mọ́ wá, tó bá ti di ọjọ́ kejì, ẹ ti wà nú àwẹ̀ náà nìyẹn. Pé tí Ṣàbán tó bá ti pé 30 ní o tàbí 29, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run bá ṣe eléyìí tó ṣe ní ìdùnnú fún wa, torí pé Ramadan dé, ó mú tutù ojú dé. Ramadan dé, ó mú àforíjì dé. Ramadan dé, ó mú kí ara lálàáfíà. Àṣetán tó ń káàkiri, á rí i pé nínú Ramadan báyìí òun náà ti lọ jókòó jẹ́. Ọlọ́run ti ní kí àwọn màláíkà kí wọ́n mú òun náà, kí wọ́n dè é mọ́lẹ̀, kò ní ráyè ní ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Marhaba bika ya Ramadan. Akíwọ̀ Ramadan pé o káàbọ̀ sí ilé ẹnìkọ̀ọ̀kan wa, sí ìlú ẹnìkọ̀ọ̀kan wa. Alhamdulilayi, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Adúpẹ́ ti Ramadan tọdún yìí, eléyìí tó bá wa láyé bá wa láàyè. Lónìí, à ń kí gbogbo wa látòkèdélẹ̀, bẹ̀rẹ̀ láti ìlú Òwu tó ṣe pé òun náà láti ń gbọ́ wa yìí, ó fi dé ìlú Gbàgùrà àti bàbá wa imam tí wọ́n ń bẹ ń bẹ̀, àti bàbá imam Òwu àti bàbá imam Gbàgùrà àti gbogbo jọ̀mọ́. Bákan náà nílùú Òkè Ọ̀nà, àtúnkí àwọn náà pé ahla wasala mọ́rẹ̀ abábíkà ya Ramadan. Bákan náà látún wá délùú Ẹ̀gbá lápapọ̀, bàbá wa Sàdálà Bàǹgbọ́lá, à ń kí àwọn náà wípé ọmọ kú àmójúbà Ramadan. Gbogbo League of Imam látòkèdélẹ̀, láti ìlú Ẹ̀gbá ni, láti ìlú Ìjẹ̀bú ni, láti ìlú Yewa ni, láti ìlú Rẹ́mọ ni, àti gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà àti gbogbo àgbáyé. Àmọ́ ń kíra wa pa kú oríire wípé Ramadan tọdún yìí tó bá wa láyé, tó bá wa láàyè, à ń kíra wa. Àwa tá a ṣe tèṣí lọ́lọ́ ń gbà fún wa, tá a ṣe tọdún yìí, àwa náà ní k'Ọlọ́run jẹ́ ká ṣe tọdún tó ń bọ̀, ká sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àmín. Tó Ramadan ti dé, kí ni ìgbáradì wa? Al-istidad, ìmúra wo la múra kalẹ̀ fún Ramadan? A rí i pé gbogbo èèyàn pátá tá a bá sọ pé Ramadan, kí ló lè ba ààwẹ̀ wa jẹ́ tàbí kí ni ká sá fún, gbogbo wa la mọ̀ ọ́n. Wa ní a gbọ́dọ̀ jẹ, a gbọ́dọ̀ mu. Ẹ̀hẹ́n, ọ̀tọ̀ nìyẹn. Àìmọye nǹkan òun lèmi àtiwọ́ náà wá ń ṣe tó ṣe wípé ààwẹ̀ wa, o lè má jẹ, o lè má mu tòótọ́, torí o lè wà nú ààwẹ̀ kó o jẹ́ni tó lẹ́tọ̀ọ́ sáàwẹ̀ níta gbangba, kó o wá ki oúnjẹ mọ́lẹ̀ tàbí kó o gbé omi kó o mọ́ ọ mú, àfi kó o sáwọ kọ̀rọ̀. Á rí i pé ìyẹn kọ́ là ń sọ. Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tá a fẹ́ kí ìwọ náà kó o ti múra ẹ lẹ̀ fún Ramadan. Ó lè gba àwẹ̀ kó ṣe wípé obìnrin obìnrin kọjá, o ò mọ̀ ọ́ rí tàbí kó o mọ̀ ọ́ rí. Ìwọ nìkan ṣo náà nínú àníyàn ọkàn ẹ, òun náà ló máa wá wo obìnrin ọ̀hún. Ẹnìkan ò bẹ́ẹ̀ wò inú gbáàyè ẹnìkan náà ni. Ó máa wò débi pé a ní kó o díjú tọkùnrin tàbóbìnrin bá ń kọjá. Ohun tá a sọ ni pé fàníyàn dáadáa wo gbogbo ẹni tó o bá fẹ́ wò. Ló wá wo obìnrin yìí débi pé obìnrin gan náà mọ̀ yìí pé òun wo òun, tó fi ń ṣàlẹ́jì ẹ pé àáfàá ìmọ̀ọ́mù à ń bínú ààwẹ̀ láwa, ẹ pajú yín dà. Sórí pé ó ti di nǹkan míì, afẹ́kẹ́lẹ́ yìí kọ́kọ́ kú ń bẹ́ẹ̀. Tàbí bẹ́ẹ̀ kọ́, ó wà nù Ramadan ló wá tilẹ̀kùn wọ́n rí, ló wá gbé fíìmù kan sí, ìwọ àtìyàwó ẹ lẹ́jọ́ ń wò ó, bó sì jẹ́wọ́ nìkan náà ni fíìmù tó mọ̀ yìí pé káàwẹ̀ má sí gan-an, wọn ò gbọ́dọ̀ bá ẹ ń bẹ̀. Ìyẹn ló wá tẹ̀ bàtì ló bẹ̀rẹ̀ sí í wò. Ìwọ ọmọkùnrin ní gbogbo ara bá ń le, gbogbo ara ń dìde nínú ààwẹ̀ tí ìwọ náà ò tiẹ̀ mọbi tó wà mọ́. Kò ń ṣe pé kó o jẹ kó o mu nìkan, ààwẹ̀ náà ti ṣe kí ni o, ó ti bà á jẹ́ fúnra rẹ̀. Tàbó wà ń lé ni, ìyàwó ẹ ń lọ, ìyàwó ẹ ń bọ̀, ló ẹni tẹ́ ẹ ti jọ ń gbélé látijọ́ yìí, tẹ́ ẹ ti jọ ń ríra yín, lèṣù náà wá tún tàn ẹ́ pé ah, arábìnrin àṣọmọ yìí dáa tó báyìí, tẹ́ ẹ ti jọ ń gbé, tẹ́ ẹ ti jọ ń sùn. Ah ah, Al-Qur'an fi jẹ́ ká mọ̀ yìí pé ọ̀sán la ní kẹ́ ẹ gba àwẹ̀, min tulu'il fajri, ìgbà tí àlìfájàrí tó bá ti yọ, ila gurubi shams, títí dìgbà tí oòrùn yóò fi wọ̀. Tó bá ti di òru, tó ti dalẹ́, ẹ̀hẹ́n, o lẹ́tọ̀ọ́ sí ẹlẹ́tọ̀ọ́ rẹ. Ṣùgbọ́n lọ́sàn-án àwẹ̀, a fẹ́ ká kóra dúró níbi ìwòkuwò tá a ṣàlàyé fún wa, tàbí ìròkurò tá a ti sọ fún wa, tàbí fíìmù kí fíìmù eléyìí tí ò dáa, kó má jẹ́ wípé o kàn ń febi panú lásán, o ò ní ẹ̀san kankan nínú eléyìí. Eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́ gbọ́dọ̀ nígbáradì ẹ̀ pé Ramadan ti dé, gbogbo ohun tó mọ̀ pé òun ṣe tẹ́lẹ̀ kó o ṣe kí ni o, kó o jáwọ́ nínú ẹ̀, kó o má ṣe bẹ́ẹ̀ mọ́. A sì ní ká gbà àwẹ̀ yìí, inú àwọn sẹ̀ríà òfin òun ni pé ká gbààwẹ̀ látàárọ̀, ká lọ́ra jẹ sààrì, ká sì yára ṣínu. Ayé ti lu jára wọn lójoojúmọ́ lórí fóònù ẹ, lórí tẹlifíṣàn ẹ, ní wọ́n mọ̀ sọ fún ẹ pé àsìkò báyìí òun ló yẹ kó jẹ sààrì, àsìkò báyìí òun ló yẹ kó ṣínu.
Bá a ṣe ní kó o lọ́ra jẹ sàárì, àwa ní kó o lọ́ra débi pé wọ́n tún pèrún mọ́sálásí, wọ́n ti ń gbèrún dúró, oníwọ̀n sì ń jẹun, ó wá tilẹ̀kùn mọ́rí, ká ṣọ́ra. Tàbí bẹ́ẹ̀ kọ́, oní ẹ bóyá òjò ló ṣú lásán láti bí aago 5, 5:30, oní à ilẹ̀ tíṣù ń bẹ́ẹ̀ rí kùrukùru tí gbogbo ẹ̀ tó ti ṣe kinní kan rárá. Eléyìí a ní ìdí láti ṣọ́ eléyìí. Lẹ́yìn wá àgbà náà, a ti fẹ́ ká di àdìsọ́kàn, kò ń ṣe pé bóyá o kò sùn gbàgbé, o ò jẹun ló wá ní ẹ jẹ́ ń sọ́dà rẹ̀, a fẹ́ kó sọ́dà rẹ̀. Látijọ́ kìíní tí Ramadan ti fẹ́ bẹ̀rẹ̀ láti fẹ́ kó dàníyàn yìí sínú ọkàn ẹ lọ́hùn. Kò ń ṣe pé ó dìgbà tó bá sọ jáde mo fẹ́ gbà rẹ̀ rárá. Nínú gbáàyè ẹ lọ́hùn o ti dàníyàn wípé tó àwẹ̀ ọdún yìí ó ti dé pẹ̀lú ògo Ọlọ́run, ń gba àwẹ̀ ọdún yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin. 29 ló jẹ́ ni, 30 ló jẹ́ ni, o ti dàníyàn eléyìí. Àníyàn tó ti dà náà o ti gbé e, o sì ń gbà àwẹ̀ náà, ò ń gbà àwẹ̀ náà nìyẹn, ò ń gbà lọ nìyẹn. Kọ́lọ́n kó ṣe dáadáa fẹ́nìkan wà wá. Alhamdulilayi, nínú àwọn ìgbáradì tá a tún fẹ́ ká gbáradì nínú Ramadan, òun náà ni pé tẹ̀síkíátì nọ́fùs. Ramadan dé, afẹ́ ẹ̀mí ẹ̀ yìí, ẹ̀mí wa yìí, ẹrù téèyàn ò lè rù lórí ẹ̀mí wa, ẹ̀mí wa ń rù ú. Àdìsọ́kàn ọdún 3, ọdún 25, wá ní ìyẹn 20 ọdún ó sì ń gbóná, ẹ̀mí wa ń gbé sọ́kàn. Tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì kí ló ṣẹlẹ̀ lọ́dún 10, wàláhì yóò mọ̀ sọ fún wa. Ta ló ṣẹ̀ ẹ́ ńgbà tó wà lọ́mọdé tó ń lọ primary school, ó wà nú ẹ̀mí yìí kò kú ńbẹ̀. Ẹ̀mí yìí la wá fẹ́ kó o fọ ẹ̀mí yẹn mọ́, kí gbogbo òdọ̀tí, kí gbogbo kọ̀dọ̀ yìí, kí gbogbo èròkérò, ẹ̀ òun bẹ́ nìkan jà, ẹnìkan ò tiẹ̀ ní dáríjì yín, bó ṣe máa bá kú nìyẹn rárá. A fẹ́ kó o fọ ẹ̀mí yìí, tẹ̀síkíátì nọ́fùs tẹ̀tẹ̀ ìrò à, a fẹ́ kó o fọ ẹ̀mí yẹn mọ́. Ọṣẹ kọ́ ló fẹ́ fi fọ̀, kọ̀ǹkọ̀ǹ kọ́ ló fẹ́ fi fọ̀, fúnra rẹ ló fọ̀ ọmọ, ló dà níyàn fúnra rẹ. Gbogbo ìyàwó ló ń bájà ni, ọ̀rẹ́ ló ń bájà ni, ẹbí ló ń bájà ni, nílùú ìlú lóyún ní wọ́n bá yín parí ìjà tí ni, a fẹ́ kó fọ gbélé mọ́ kó nu ọkàn. A fẹ́ kọ́kàn ẹ mọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì inú tá a fẹ́ kí o gbáradì fún Ramadan, kó o fọ ẹ̀mí ẹ mọ́, Kẹ́mi náà mọ́ kúrò níbi tí ó dáa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀bí ẹlẹ́ẹ̀kẹta tá a tún ní kó o ṣe, òun ni tẹ̀síìdú fi dúnìyà wàṣàwàtìyà. A gbọ́dọ̀ nínú Ramadan, a gbọ́dọ̀ ráyé sá nínú Ramadan. Ẹ̀wọ̀n tó ń pè ní ká ráyé sá àti àwọn yòròyòrò tó ń bẹ nínú ilé ayé nínú Ramadan, gbogbo eléyìí ló gbọ́dọ̀ díjú. A ní kó o díjú kó o má ríran, kó o má rìn lọ, ń ta àwíkọ́ yẹn. A ní kó o mọ̀ ro èrò, ń ta àwíkọ́ yẹn. Ṣùgbọ́n èèyàn lè lajú lẹ̀ téèyàn ó sì díjú sáwọn nǹkan mọ̀kìrúwàt, àwọn tọ́lọ́wọ́n bá kọ̀. Èèyàn lè díjú sí àwọn yòrò ẹmọ yòrò yòrò ilé ayé tèmi àtẹ̀yìn àtàwọn adùn ẹ̀ tá a jọ ń lera wa káàkiri. Làkúránì sọ pé má gbàtàn jẹ nípa ilé ayé, má jẹ́ kí ilé ayé tó ẹ jẹ, má sì gbàtàn jẹ nípa àwọn nǹkan tó ń tọ́ni jẹ nílé ayé. Ìwọ náà mọ oríṣiríṣi. Owó jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́ tó lè kó wàhálà bá ẹ. A owó rè, ìwọ kọ́ ló ní o, owó olówó ni o, ẹ̀yin tẹ́ ẹ ní ìjọpọ̀ o, ẹjọ́ fẹ́ pín ni o. Èṣù náà wà tán ọ pé ẹ ńgbà náà kọ́ tó bá kú kò sẹ́ni tó fẹ́ ẹnì kìíní o lè ṣe ń ṣùtá, ẹnì kejì o lè ṣe ń ṣùtá, yóò wá jẹ́ tí ẹnìkan. A àfi ká sá fún nínú Ramadan, lẹ́yìn Ramadan àfi ká sá fún. Lẹ́yìn wá àgbà náà, obìnrin àwọn méjì tó ń da ogun nǹkan rú náà rèé, àfi kó o sá fún yàn náà, àtanù tí ń bẹ ń bẹ. Èyí tó bá jẹ́ tiẹ̀ ni kó o jókòó tì, èyí tí ò ń ṣe tiẹ̀ jìnnà sí. Èyí tó jẹ́ tiẹ̀ tá a ní o jókòó tì yìí náà, a ti sọ fún ẹ pé lọ́sàn-án àwẹ̀ mọ́ dánwò, jìnnà sí. Ara àgbáradì tá a fẹ́ kó o gbáradì nínú ilé ayé rèé. Àwa fẹ́ kó o ṣe àtẹ̀rìgìb fil akhirah, kó o máa wá ṣojú kòkòrò nípa ọjọ́ ìkẹyìn.
Báwo ní í ṣe pàdé Ọlọ́run? A sọ pé ní ló kú, a sọ pé kó o kú lọ́la, a sọ pé kó o kú kíákíá, kó o lọ́gọ́rùn-ún ọdún kínkínní báyìí náà ni. Máa wá ṣiṣẹ́ 100 ọdún yìí, máa ṣiṣẹ́ ẹ̀ lẹ̀. Má jẹ́ kó dìgbà tó yẹ pé o ò wá lágbára mọ́. Èyí ìrìn o ò lè rìn mọ́, èyí oúnjẹ o ò lè jẹ mọ́, gbogbo owó tó o kó o ò lè ná. Àwọn obìnrin rèé, o ò tiẹ̀ mọ̀ pé ẹnìkan tún jóbìnrin, ìwọ náà o ò dára ẹ mọ̀ pọ́kùnrin ni ẹ mọ́, ara gan ò le, gbogbo ohun tí wọ́n fi ń ṣọkùnrin o ò dá mọ̀ mọ́. Kó o wá lò sáfáyé ńgbà náà, o ò sáfáyé o, torí pé kò ságbára fún ọ. Ìgbà tágbára yẹn wà fún ọ, òun la ní kó o jìnnà sí. La fi sọ pé sáfáyé lásìkò tó lágbára ẹ̀, wá ṣe ojú kòkòrò nípa ọjọ́ kẹyìn. Àsìkò olóṣèlú òun la wà yìí. Àṣẹ ìdìbò ní àti ẹ̀dùkẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe pé àlàáfíà ó jọba lọ́dọ̀ oníkálukú wa. A di ìbò kínní, a di ìbò kejì, alhamdulilayi. Àwọn tọ́lọ́run sọ pé wọn ò mọ̀ wà ń bẹ̀, Ọlọ́run ti yàn wọ́n. Ọpẹ́ tá à ń dá ni pé kò sí korobá korobá, wẹ́ẹ̀tì ẹ̀ súnlé-súnlé, ká má lè jáde, ká má lè ṣe bákan. À, Ọlọ́run ọba ó ṣeun o, a dúpẹ́ lọ́dọ̀ ẹ o. Torí tí gbogbo eléyìí náà bá ṣẹlẹ̀, ṣáà ráyè jáde pé àgbà rẹ̀, ṣáà ráyè jáde pé kíní kan, á rí i pé gbogbo eléyìí nìnira ó wà fún. Ẹ rántí bí ọdún 3 sẹ́yìn tàbọ́dún 4 tí àrùn tárùn kan bẹ́ sílẹ̀, a mà rí bí kankan lọ, oníkálukú wa àmọ̀ jókòó sílé wa ni. Èyí mọ́sálásí àmọ̀ rí lọ, oníkálukú wa à ń ṣe ńlé wa ni. Bẹ́ẹ̀ náà ni ìta ṣe tán yìí, bó ta di tán yìí, tọ́lọ́ ní kóra lọ wẹ́rẹ́wẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ara ń tá a wá ní ká sá fún ayé nínú Ramadan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́gà wa náà, tẹ́ ẹ jólóṣèlú wa, tẹ́ ẹ jáláṣẹ wa, Ọlọ́run ló fi yín bẹ́ẹ̀ o, kò ń ṣe èèyàn. Ẹ̀yin náà ẹ sáfáyé, ẹ ronú nípa ọjọ́ kẹyìn tẹ́ ẹ lọ jẹ́bọ̀ jábọ̀ gbogbo iṣẹ́ eléyìí tá a jọ ń ṣe láyé yìí. Ìwọ tó wà nípò àsìkò tútù báre o ti móríṣiríṣi tó o ti ṣe nígbà àbò yìí tó ti bẹ̀rẹ̀, tàbí gbà tó ti ń ṣèjọba tó kú òun bẹ́ẹ̀, tàbí tó tún yàn ẹ́ wọlé, ó ti móríṣiríṣi o, tó ṣe wípé ọmọ èdè èèyàn ò tiẹ̀ mọ̀, ṣùgbọ́n ìwọ àtọlọ́hun nìkan lẹ mọ̀ nípa àrà tó ń dá tí wọn náà mọ̀ pé ò dá, nípa àṣẹ tó ń ṣe tó mọ̀ pé ò dá, nípa àrìn tó ń rìn tó mọ̀ pé ò dá, nípa àwà tó ń wù tó mọ̀ pé ò dá. Àsìkò àti túbá la wà yìí la fi ní ṣojú kòkòrò iṣẹ́ ọjọ́ kẹyìn, kó o wá sá fún gbogbo yòròyòrò, owó ni, ipò ni, obìnrin ni, tó kọ ohun tó fẹ́ dà láti débẹ̀, tó yẹ pé gbogbo ọ̀nà òun ló ń dù kó o fẹ́ débẹ̀. Alhamdulilayi, ìwọ tó lé tó débẹ̀ tó ó kù wà àtọ́lọ́hun. Ìwọ tó lé tó lé tó débẹ̀, ó kù wà àtọ́lọ́hun ọba náà. Àwa ní Ramadan ti dé, o fẹ́ kó fà Ọlọ́run. Ara àgbáradì tá a ní kó o gbáradì fún Ramadan, òun náà ni pé kó o jìnnà sí gbogbo àwọn eléyìí tó o ti ṣe tí ò dáa yẹn, jìnnà sí, kó o wá gbìyànjú láti ṣe dáadáa. Ara àwọn ìgbáradì wa rèé fún Ramadan. Nínú Ramadan, a fẹ́ kí tẹ̀tìrìrù nọ́ọ̀sì yẹn náà, bá a ṣe fọ ọkàn wa mọ́, a fẹ́ kí a fọ ọkàn àwọn ẹlòmíì náà ká fọ̀ mọ́. Báwo la ṣe fẹ́ fọ ọkàn ẹlòmíì mọ́? Ẹ mọ àsìkò tá a wà yìí, àsìkò no money ni, àsìkò no cash ni. Àwọn tó ní owó wọn ò rówó wọn gbà níbi tó yẹ kán ti gbà á. Ẹlòmíì ò ní, ẹlòmíì ní, àtẹni tó ní àtẹni tí ò ní wọn ò rí gbà. Ẹ wá rí pé ìbànújẹ́ di méjì fẹni tí ò ní, torí pé lọ́dọ̀ ẹni tó ní lòun ti fẹ́ gbà, ó wá dọ́dọ̀ ẹni tó ní. Ẹni tó ní náà, òun náà ò láǹfààní síbi owó ẹ̀, ó tún fẹ́ fún yàn. Bó bá lóun ṣe transfer sọ́dọ̀ ẹni tí ò ní, ìmí gan ò ní kí ló ti ń pe sẹ́ẹ̀tì tá à ń lò tí wọ́n fi ń ṣe transfer, ìmí gan ò ní àkáǹtì. Ṣe rí pélé mọ́? Bó bá ní gan, iye tí wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀, èèlò gan ni wọ́n fún un tó ti fẹ́ yọ̀dajì ẹ̀.
Láti fi ṣe pé owó tán fún mi yìí. Ṣe rí i pé àsìkò yìí tún yà, ó yàtọ̀ sásìkò tèṣí. Àwa fẹ́ kó o bó ṣe le tó náà, a fẹ́ kó o fọ ọkàn àwọn èèyàn, a fẹ́ kó o fọ̀ ọ́ mọ́ láti pé kí rọrùn kó lè bá wọn, káwọn náà lè gba àwẹ̀ yìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ẹni tí ò rí nǹkan tí ó fi gba àwẹ̀ tó ṣàrùn mọ́rùn mọ́, ó tún fẹ́ ṣìnú náà pẹ̀lú tipátipá ni. Ìwọ sì rèé, o láǹfààní. Ara tí Ramadan mú wá nìyẹn o. O láǹfààní láti jẹ, láti mu, láti ṣẹ́kù. Ó dọ̀wọ́ ẹ o. Ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin olórí wa, ohun tá Kùránì yìí ni pé a gbọ́dọ̀ tẹ̀ láṣẹ yín o. Gẹ́gẹ́ bí Kùránì ṣe wí, bisimilahi rahman rahim, atiwullah wa atiwu rasul wa ulul amri minkum. Ẹ tẹ̀ láṣẹ Ọlọ́run o. Àwọn òjíṣẹ́ tá a rán sí yín, àfi kẹ́ ẹ tẹ̀lé wọn o. Bákan náà, àwọn aláṣẹ tọ́lọ́run ọba yàn lé yín lórí, àfi ká tẹ̀lé wọn. Ara ẹ̀ òun náà ni à ń pè yín aláṣẹ wa sí yìí. Ramadan rèé, ìnira làwọn èèyàn ń bá bọ̀ láti bí oṣù 2, oṣù 3 ni wọ́n ń bá bọ̀. Odidi géńdé Ọlọ́run, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ wọn ò jẹun tì nípa pé wọn ò rí owó tí wọ́n fẹ́ ná. Ẹ̀yin ìjọba wa náà lẹ ṣàwọn òfin yìí o, lẹ mú ìnira yìí, lẹ mú bóníkálùkù. Bóyá bẹ́ẹ̀ ṣe rò ó, bóyá bẹ́ẹ̀ kọ́ ló bọ́ sí. Ó ti wá búrẹ́kẹ́ mọ́ àtàwa àtẹ̀yìn, ó ti búrẹ́kẹ́ mọ́ wa lọ́wọ́. Inú Ramadan òun náà làwa wà yìí. Ó wá dọwọ́ àwa ń fọlọ́wọn bá bẹ̀yìn. Ẹ jẹ́ kí ìgbà yìí, ẹ jẹ́ ó rọrùn fún wa. Ẹ jẹ́ káwọn èèyàn tó fẹ́ òun fúnra rẹ̀ fẹ́ ṣètọrẹ àánú, ẹ jẹ́ kó láǹfààní láti ṣètọrẹ àánú náà. Òun fúnra rẹ̀ ó fẹ́ fọ ọkàn ẹlòmíì mọ́ pé Ramadan dé báyìí, bó jẹ́ ráìsì ni mo ní yóò fún wọn, bó jẹ́ mílíìkì ni yóò gbé fún wọn, bó jẹ́ owó ni yóò fún wọn. Ó lọ́kàn àti ṣe, ṣùgbọ́n kò rówó gbà. Ẹ jẹ́ kó dẹrùn ní Ramadan kó fi dé yìí, kó lè dẹrùn fẹ́yìn náà. Ìwọ náà tó wá ṣe yí pé ògbọ́kú òjò òjò mi agbádànù, ìwọ fúnra rẹ ò ń ṣe POS, ìwọ fúnra rẹ o láǹfààní kó o ní owó lọ́wọ́, o wá mú ìnira báwọn èèyàn. Ramadan ò múnira bá wa o. Bó o bá ti ń ṣe Ramadan ti dé, o lè jẹ́ mùsùlùmí, o lè má jẹ́ mùsùlùmí, àfi kó o jáwọ́ ń bẹ̀. Ẹni tó fẹ́ gba 1,000 tó láfi tó, àfi tó o bá gba bíi 300, 400 lọ́wọ́ ẹ̀, 1,000 tó fẹ́ gbà kò ká bùkátà ẹ̀. Ẹni tó fẹ́ gba 10,000 tó láfi tó bá ju 2,000, 3,000 sílẹ̀, gbogbo 10,000 yìí kò tí ì ká bùkátà ẹ̀. Wá wo èrè ẹlòmíì á lóun fẹ́ jèrè, àdánù ni ó bọ̀ sí fún o. Ẹlòmíì á lóun fẹ́ jèrè, shortage ni ó bọ̀ sí fún. Ramadan dé, fún ọkàn ara ẹ mọ́, fọ iṣẹ́ ara ẹ mọ́, fọkàn àwọn èèyàn fọ̀ ọ́ mọ́. Jẹ́ káwọn èèyàn, jẹ́ kí inú wọn dùn nínú Ramadan yìí. Jẹ́ káwọn èèyàn, jẹ́ kára wọn yá nínú Ramadan yìí. Gbogbo ń ta ní ká gbáradì rèé fún Ramadan. Àríkò ti wọlé, ká sì ti gbáradì fún gbogbo eléyìí tó ti ń fara ní èèyàn. Jáwọ́, wọ́n fara ní èèyàn mọ́. Ìwọ ìjọba, ìwọ aláṣẹ tó ń fara ní èèyàn, ó mọ̀ wípé ìnira ti wà. Ẹ wá ohun tẹ́ fi jẹ́ ìtutù ojú kẹ́ ẹ ṣe fáwọn èèyàn, kínú àwọn èèyàn mọ́ wá nù pé alhamdulilayi, àwẹ̀ yìí mọ̀ dáa. Ẹ̀yin aláṣẹ wa tẹ́ ń ṣòfin, ó dọ̀wọ́ tiyín náà. Òfin yẹn, ẹ bá wa bomi sí i, ẹ bá wa dẹ̀ ẹ́, ẹ bá wa rẹ̀ ńlẹ̀. Àwa tó ń ṣòfin fún náà, ẹ má jẹ́ amáyé nira fúnra wa o. Ramadan tá bẹ̀rẹ̀ ní ọdún yìí, wọ́n ṣe lè lópin fún wa o. Jẹ́ ó rọrùn fún wa láti bẹ̀rẹ̀ dópin ní kó lọ́n ṣe ní rọrùn fún wa. Ọlá la ilaha illallah, ọlá àjẹkùn ṣọ Ọlọ́run. Àwọn ọmọ bàbá wa Gbọ́láhàn Lawal tí wọ́n ń ṣe ètò yìí nírántí bàbá wa Gbọ́láhàn Lawal, àwọn ọmọ náà má ṣe wọ́n lórí ṣẹ́kú fáwọn òbí wọn o. Jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n darúgbó. Iṣẹ́ ìṣe tiwọn náà tàbí iṣẹ́ tí bàbá fi ilẹ̀ táwọn náà jókòó tì, má yẹ kí iṣẹ́ náà dàrú mọ́ wọn lọ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe dáadáa báyìí, àìní lè ṣe dáadáa mọ́ mọ́ gbé bá wọn o. Gbogbo ẹ̀yin tá a wá ń gbé, tẹ́ wá ń gbọ́ wa, àjọ kíra wa o, a kú ọdún o, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Inú Ramadan yìí, ikú òjijì kò ní tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹ̀yin bàbá imam, gbogbo ẹ̀yin bàbá àfáà tó yẹ pé oníkálukú wa á ṣàìsùn lóru lọ́sàn-án, Á ṣe wáàsí, á ṣètò lọ́tún lọ́sìn. Ọlọ́run ó ṣàánú gbogbo wa o. Ọlá la ilaha illallah, ọlá àjẹkùn ṣe Ọlọ́run. Ẹrú Ọlọ́run náà tóun náà bá yín sọ̀rọ̀ kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀rí a máa ń kọ́ni kan fún bàbá wa láyé wọn pé ajíláwa àlè ẹni re ní ẹni re náà ni wọ́n ṣe títí wọ́n fi lọ ọ̀dọ̀ Ọlọ́run. Òun náà ló tún ṣe ń rántí wọn yìí. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Sallu ala nabiyil karim, sallallahu alayhi wa sallam.
Allah, Allah, lè hadi, Allah,